Kòkó bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Kó lè bá believe pé mi Kàkútì mò ń sọ̀rọ̀, kò yẹ. Anytime tó bá bó ṣojú àlá ló ti rí, mo máa kálẹ̀ ni, kò yẹ. Anybody tẹ bá bá ẹgún ya yín kúkú kẹ́ gún kó lẹ́mọ, kò yẹ. Ṣé ti gbọ́?
Ẹ jákè, ẹ wá, mo lè lé yín bọ́ta o, mo lè lé gbogbo yín bọ́ta o. Tí bá lé yín, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ o. Wo kí tó lé yín, táwọn 10 máa kó wá bẹ́ẹ̀ mi.
Nígbà tí mi dé ọ̀dọ̀ mọ̀mọ́ lábúlé, ìyàlẹ́nu ńlá tó jẹ́ fún mi o wípé Àdìgún ni màmá ní kó máa kọ́ àwọn ọmọ tí wọ́n fi owó iyebíye tọ́ lórí kí wọ́n máa kó wọn bọ̀ lẹ́kọ̀ọ́.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Pure water yẹn la máa like láti máa tà sá. Pure water yẹn la máa tà.
Òun kọ́?
Ẹ bóyá kò máa tà biscuit.
Ṣé gbogbo orin iṣẹ́ ló pé sínú orin àti àwa máa gbà bẹ̀ lọ tí bá bẹ̀rẹ̀.
Tí Kàkútì bá ti dé, yẹ́lò, kí ló máa ṣẹlẹ̀?
Òde táwọn gbogbo ló lẹ́mọ̀ jọ.
Orí ẹ pé, orí
Ẹ jẹ́ aṣọ.
Ẹ sátọ̀ ẹ fún ẹgún wọn pa, kò yẹ. Kó orí ẹ pé, orí ẹ pé, gbogbo ẹ fi sí ẹyẹ kan mọ̀ bẹ́ẹ̀ gbogbo àwọn kí gbélé gbọ́ ni.
Ọ̀gá, nínú àwọn kẹ́tò tó sọ̀kan yẹn, wọ́n tó sọ̀gbẹ́ mọ́tò yẹn.
Kí ni gbogbo ògbésí ayé tiẹ̀ obìnrin ọmọ ọdún mélòó gan ni? Tó o bá wọkọ̀ àwọn ilé ọjìn sínú ọ̀fìn, inú odò, nínú kànga lọ́jìn sí.
Ọ̀gá mi, nǹkan tí mo bá ń sọ kọ̀ọ̀lọ̀ fún ẹ̀wọ̀n. Àwọn wúlẹ̀ wúlò, mò ń sọ̀rọ̀ fújì, ẹ̀ ń sọ̀rọ̀ hip hop, sọ̀rọ̀ hip hop lọ́wọ́ tí mò ń sọ yìí. Àwọn ọmọ tó ná yìí náà kùnà tí eyín fi yọ.
Gbẹ́nu ẹ̀ sọ̀hún, wọ́n náà àbí ọ̀nà ni.
Ẹ̀ wọ́n jọ nà wá ní ṣẹ̀bẹ́yìn lọ́nà jù.
Àwọn kọ́ lélẹ́yìí.
Ẹ mọ̀ ẹ rí wọn. Ẹ lajú yín tẹ́ bá dúró sọ̀rọ̀ adé yìí.
Ah, ẹ̀yin ladies, ilé wo àwọn oníyẹn náà, ẹ lé wọn. Ẹ lé ìyàwó pa. Ẹ fún wọn. Ẹgún yẹ, ẹgún jàre, ẹgún yẹ, ẹgún yẹ.
Torí Ọlọ́run, torí Ọlọ́run.
Ó tó, ó tó, ó tó, ẹ̀yin ladies, ó tó.
Ẹjọ́, Ẹjọ́.
Ó tó. Ó tó.
Ẹjọ́, ẹjọ́.
Ṣé sọ fún ọ, ojú ó túnra rí wo bí òun nìyẹn o, wà wá jáwọ́ nu tí ì ṣe tiẹ̀, kò yẹ. Mo sọ fún ọ lọ́jọ́ kìíní àná nígbà tí mo wá bá ọ níbẹ̀, mo ní sọ mọ Kàkútì.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, mi ò mọ̀ yín rí. Kí lẹ́sẹ̀ tí mo ti ẹ̀ṣẹ̀ gan tẹ́ ń fìyà jẹ mí báyìí? Tẹ́ ẹ bá tún ní kẹ́nà mi bẹ́ẹ̀ ṣe nà mí dùn ní eyín kan ló yọ tí mi tí mọ̀ bá ti ṣe. Ẹjọ́, tẹ́ ẹ bá ní kẹ́nà mi, ẹ̀ kàn rán mi lọ́rùn alákejì ni. Ẹ ṣàánú mi.
Ṣo fẹ́ mọ̀ nǹkan tó ṣe fún wa? Ìyàwó ẹ̀ ló ṣe wá náà.
Ẹ̀dẹ́wù mi. Àṣeyẹ ẹsẹ̀ ẹ̀dẹ́wù mi mo wá ń jẹ.
Òun ló jẹ́ o.
Ẹjọ́, ẹjọ́ torí Ọlọ́run.
Láì tí ẹ kò fi fẹ́ yàwó ọ̀rọ̀. Ẹ tó bá ṣe ohun tẹ́nì kò ṣe rí. Ó ní dandan kò ní ẹ̀rí kan tẹ́nì kò rí. Sọ fún ìyàwó ẹ̀ kó tún èèkàn lọ́rùn ìyàwó ìyá abẹ tó ń fún wa lómi mu, tó ń fún wa lómi ọbẹ̀ mu, yóò ti ń gbọ́. Yéè! Wá gbọ́. Ìgbà òṣìlẹ̀kùn. Ẹni tó bá ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́ ni o.
Ẹ jọ̀ọ́ dákẹ́, ṣo fẹ́ gbọ́? Ṣo ṣàgbọ́n tí gbogbo wọn sọ látẹ̀kùn bóyá jẹ́ ló gbọ́ yẹn, ó gbà bó gbọ́.
Tó bá wá wù ọ́, tó bá délé, kó má bàa kìlọ̀ fún ìyàwó rẹ dáadáa. Tó bá bá kìlọ̀ fún ìyàwó rẹ dáadáa, tí yóò bá gbọ́ràn, wò ó, tá a bá padà bá ọ mú.
Ibi tẹ́ ẹ̀ràn mi ń sẹ́dẹ̀ máa jẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Wàá tiẹ̀ jẹ́.
Ẹjọ́, ẹjọ́.
Bàbá o!
Yéè! Bàbá bẹ́ẹ̀!
Àgbáyé ọ̀rọ̀ mi, jẹ́ ká máa lọ. Ẹ̀yin ladies.
Lórí bàbá jọ.
Ẹ já lọ.
Kàkútì!
Àwọn èèyàn
Olórí burúkú lẹ́yìn ọmọ yìí o, mi ní jèrè yín, ẹ̀yìn sóríire o. Ìdíjáde mọ́ ẹsẹ̀ yóò tẹ̀ kí mi mọ́. Ẹ̀ ní kúre o, ẹ̀ ní kúre o. Déwùmí ó dáràn lẹ́nu, ó dáràn lẹ́nu, ó dáràn lẹ́nu.
A ti fẹ́ débẹ̀ sà.
Ibo ni?
Inú mọ́tò ash colour yẹn.
Mọ́tò tó dúró sọ̀kọ yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Èmi bá mi. Ibi jẹ́ sùn nìyẹn. Ẹ̀yin ọmọ onílé, ọmọ ọlọ́nà. Àwọn mẹkáníìkì mọ́kàn ẹ̀sùn bẹ̀. Àtòrí àwọn mẹkáníìkì kálá o. Ẹ ṣọ́ pé wọn ò mọ̀ pé ń sùn bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá yìí dẹ̀ wá bí tó ti ń gbádùn. Ẹ̀yin sunú àjábù mọ́tò. Ṣé ẹ mọ̀ pé mọ́tò yẹn ó ti di ògùn àjọbọ bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run jẹ́ kó gùn pa wá o. Ní agbára Ọlọ́run ní ọ̀la, mo gbọ́dọ̀ mọ ilé bàbá yìí. Ó gbọ́dọ̀ wá kọ́ ṣe sí i nígbà tí ò ya wèrè. Làbírú ọmọ tó dáa báyìí, a máa sunú bọ́ọ̀sì ní ọ̀la ọlọ́la yìí. Ẹ lọ sí ọ̀dọ̀ bàbá yìí. Ó máa wá nǹkan tó máa ṣe sí ọ̀rọ̀ yìí. If not so, wèrè á ṣẹlẹ̀. Ẹ ti gbọ́ àbẹ̀gbọ́n yẹn nìṣó. Ẹ sọnù ẹ nìṣó. Ẹ nìṣó. Ẹ nìṣó. Ayé mi o. Bàbá wa ní ìmọ̀ ẹ wá san ìlú lẹ́nu. Àwọn bàbá lè jí ọ̀gbìn ní bọ́ọ̀sì yẹn.
Ọ̀gá ló lè tó bẹ́ẹ̀, kò lè tó bẹ́ẹ̀, ní sùúrù.
Mr. Solo, Mr. Solo, ẹ rí i pé ẹ̀kọ́ lẹ́nu jọ́ mẹ́ta ẹnu ọ̀gá mi wú.
Àmì náà wò bẹ́ẹ̀.
Ìyàwó wọn ló ní kọ́ máa nà ọ́ fi làbẹ́tẹ̀ ogun junction.
Ẹni sùúrù, ẹni kí ló ṣẹlẹ̀, kí ló lè tó báyìí?
Sẹ́lẹ̀ wẹ́nu mi,
Ìtàn ọ̀gá wẹ́nu mi, kò sí ìtọ́ yàrá yàdá.
Bí díẹ̀.
Ìyá ẹnì kan lọ bá sí. Ìyá ẹnì kan kò ní ọkọ̀. Èmi ò ní lọ́bì kankan.
Báyìí.
Aláìní alábọ́ lórí ibú ni ọbẹ̀
Ọ̀gá ó ti tó, ó ti tó ọ̀gá mi.
Ẹ farabalẹ̀.
Ọlọ́wọ́ kẹ́rù mi padà. Ọmọ ṣẹ́ ọmọ ṣẹ́ ọmọ. Ṣe kankan.
Ẹ wọ́n jà ẹ fi lẹ̀.
Olórí ibú má kẹrù mi, ẹrù yẹ́ ẹni ọlọ́kọ́ mi. Má kẹrù mi.
Yàrá tó wù àbá yẹ́.
Yẹ́.
Yàrá tó wù àbá yìí wù àyè.
Báwo ni yàrá tí yọ?
Yàrá tó wù àbá yìí, yàrá tí kíkọ́ lórí ọkọ̀ gbé.
Gbẹ̀mí. Ọ̀gá.
Kò sí nǹkan tó ṣe fún mi. Kò sí nǹkan tó ṣe fún mi.
Ọ̀gá.
Mi ò lọ́ọ̀bì Irọ́ ló pa.
Ẹ̀yin ẹ̀ panu mọ́.
Mi ní gbà. Mi ò ní gbà. Mi ò ní gbà. Irọ́ ló pa. Irọ́ ló pa. Mi ò ní gbà. Ó ti pa mí. Ẹrù mi. Yé. Yé. Mi ní gbà lórí. Mi ní gbà. Mi ní gbà. Yé. Yé. Ọ̀yà. Yé. Ó ti pa mí o. Ó ti pa mí.
Ọ̀gá. Ọ̀gá, ó ti tó. Ọ̀gá, ó ti tó. Ìyàwó ọ̀gá kò ní tó báyìí.
Kò ní tó bẹ́ẹ̀, kò ní tó bẹ́ẹ̀.
Àwọn ẹni mo kó wá, kò dẹ̀ fẹ́ rí bàbá wọn face to face.
Ó mà ya yín. Ẹ̀yin lẹ kọ́ àwọn ọmọ lọ láti jọ ṣé ẹ̀ bójú ẹ̀yìn. Àwọn ọmọ tó jẹ́ pé torí ìrònú wọn ló pàdé àgbà. Bàbá wọn ti kú o. Ó kú ní last month.
Kúkẹ̀ nígbà wo?
Last month.
Ah! Ah! Daddy mi ti kú. My daddy is dead.
Kí ló wá?
Kí ló ń pààyàn? Kí ló ń pààyàn? Ikú ni. Ikú ló pa. One week after tó kú, òun la sin. Tí ò bá dẹ̀ dá yín lójú, ẹ lọ wò ó ní Royal Cemetery níbi tó sùn sí.
Ìkẹ́ ṣe ní ọ̀dà. Ṣé kí n má tọ̀ ẹ ṣe ilé ẹ ṣe òkú. Ẹ̀fọ́ ò lé ẹ̀fọ́ láwo.
Ṣé ọkọ yín ò sọ fún pé òun ti fẹ́ ìyàwó kan kó tó fẹ́ yín? Ó fẹ́ ìyàwó ní ṣùlọ́kà, ó tún bí ọmọ fún un. Ọkọ yín kú, ẹ fi tó àwọn fámílì ìyàwó létí, ẹ tún fi tó àwọn ọmọ bíbí inú ẹ̀ létí.
Ẹ máa kó atótónu. Ẹ̀yin laláwìyé. Ó dáa, ìgbà tẹ́ ẹ ní ó fẹ́ àbúrò yín ní ṣùlọ́kà. Ṣé wọ́n sọ fún yín pé kò fẹ́ mi náà legally ni? Èyí tó túmọ̀ sí pé lábẹ́ òfin, mo ní right láti fi ṣe nǹkan tó bá wù mí. Àtòkú ẹ o, àtàyé ẹ o, mo lè ṣe anything tó bá wù mí pẹ̀lú ẹ̀. Lábẹ́ òfin tí kò dẹ̀ sí ẹnikẹ́ni tó ní right láti yẹ̀ mí lọ́wọ́ wò. Ẹ tí wọ́n sọ pé ó bímọ fún. Ṣé wọ́n sọ fún yín pé mi náà bímọ fún mi? Ọmọkùnrin ni mo bí fún. Bẹ́ẹ̀ ni, kí àbúrò yín tó kú ni mo ti bímọ fún un. Àti pé ọkùnrin lèmi bí fún náà. Ṣé ẹ fẹ́ fi ọkùnrin, ẹ fẹ́ fi ọkùnrin kan ṣoṣo, ẹ fẹ́ fi wé igbá obìnrin ni? Láyéláyé. Yorùbá ní kàkà kí n bí ẹgbẹ́ ọ̀gbìn, máa kúkú bí ọ̀kan ṣoṣo ọ̀gá. Máa ró ń fi yán aráyé lójú. Máa ró ń fi gbéraga.
Ẹ̀yin ọmọ yìí, ẹ ti lé ilẹ̀ ẹjẹ́ alẹ́ èmi fúnra ara mi ti fi ojú ara mi rí pé ibi òun ṣe ń tẹ lè gbé rárá. Ẹ lè gbé bí.
Ìyẹn òkè mi. Nǹkan tó bá wù yín ni kẹ́ ẹ ṣe. Tó bá wù yín, tẹ́ bá ní kán dúró sílé bàbá wọn, àgbọ̀ngàn wá. Tẹ́ bá dẹ̀ lẹ fẹ́ máa kó wọn lọ, agúngún tẹ̀tẹ̀. Oyún wèrè ni, kò ná mi ní kólóbó.
Ṣùgbọ́n arábìnrin, mo fẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé yìí, tógún bá jẹ lọ, ọgbọ̀n máa jẹ bọ̀ ní o. Òjìji láyé yìí, òjìji láyé, ẹ jẹ́ ká ṣe ayé rere. Gbogbo nǹkan tọ́mọ ẹ̀dá bá mọ̀ ọ́ ṣe, ẹ jẹ́ kó máa ṣe, kó máa gbà. Kò sí ẹ tó máa tajà erùpẹ̀ tí ò ní gba owó òkúta. Èmi ni mi sọ bẹ́ẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ wà ní òrùn, ibẹ̀ náà ló máa dé, ló máa pa wọ́n sí o. Ẹ̀yin tẹ́ ń jẹ́ wà nípò òjì, àwọn ọmọ wọn náà sùn takiri yìí o. Tó bá ṣe bẹ́ẹ̀, tó rí bẹ́ẹ̀, ó ti yá. Ẹ̀yin ọmọ yẹn já lọ.
Ó dàbí kó rí ìwọ máa yìí o. Sórí ẹ̀ yìí, abó òmùgbẹ́ ni. Ó fagbó. Ṣé mo bá wọn tí ti ń béèrè látàrọ̀? Ẹ fẹ́ kí n tí ti bẹ̀rù. Tí bá la ojú mi tó bá ti kúrò mi, máa pe ọlọ́pàá sí ẹ.
Gábíẹ̀, ọ̀gá ńlá gbogbo area boys ló bá sọ̀rọ̀. Ọmọ yẹn ò jẹ́ bí tó bá ṣe wèrè bí adáwèrè lẹ́bí. Gbàgbẹ́ gbàgbẹ́, ẹ̀yin ọmọ yá lọ, ẹ̀ lè gbé bí ẹ yá lọ.
Ìwọ.
Ọmọ yẹn ò jẹ́ bí.
Tí bá la ojú mi tó bá ti kúrò mi, máa pe kóòtù ajá sílẹ̀ fún ẹ.
Síbẹ̀ ọ̀rọ̀ òdì tó sọ tọ́lọ́ bá tó sọ àjọba sọ clear clear.
Lóṣì.
Ẹ̀kan dá wáyìí.
Ẹ rí bó ṣe rí. Ẹ máa wò bó ṣe rí. Olórí burúkú ni máa kẹ́ ẹ̀. Ó dẹ̀ ń fohùn sílẹ̀. Àwọn olórí gbóhùn tó ń wà fún. Ẹ wò, ẹ máa gbà.
Ẹ fi ayé sílẹ̀. Ẹ fi ayé sílẹ̀.
Ẹ wá, kí ló ṣe yín? Ẹ bímọ rí àbí? Ẹ bímọ rí? Ẹ ó yá, ẹ lọ gbé òkúta pa. Ẹ lọ gbé, ẹ lọ gbé, ẹ pátá ni. Ogún òkú ni mi ò gbà. Má gbọ́ etí. Ẹ lọ
Ẹ ti lọ lọ́mọ.
Ẹ lè lọ, ẹ lè lọ.
Ní ẹ̀kẹ́lẹ́ gbadé bẹ́ẹ̀ ni gbadé fẹ́ máa kọ́ mọ́tò wíìlì burúkú kiri.
Ẹ bí mo rí àbí? Ẹ̀yà ń jẹ́ ìsà. Ìyá ń jẹ́ ìsà. Ẹ lọ gbé. Ayé lọ gbé wẹ̀rẹ̀ sá. Ẹ lọ gbé wẹ̀rẹ̀. Ẹ lọ.
Kí ló dé? Ẹ jọ, kí ló dé tẹ̀yìn olówó ẹ fẹ́ rí tálíkà? Kí ni pírọ́blẹ̀mù yín? Ìwọ gún mọ́tò ń sìn, ó dọ́ mọ́tò kiri bí ọ̀tà, ó gbà.
Mi ò gbà.
Ẹ ló pa bẹ́ẹ̀ sá.
Adáwọ̀ ẹjọ́ torí Ọlọ́run, ṣé ìjà wèrè? Ṣé irú eré wèrè wo lẹ̀ ń sá?
Mi sáré sá, mo tẹ break, mi ò gbà.
Ṣé fẹ́ pààyàn sí tábàkì ni?
Ó ti sà.
Bàbá mi kọ́ ló jẹ̀bi, àwọn kan ló jẹ̀bi, wọn ò jẹ̀bi rárá, wọn ò gbà. Àwọn ọmọ méjèèjì ni wọ́n ń jà sí pure water. Bàdá mi yẹn kì í ti dára, ó kàn gbọ́ bíríkì mọ́tò yìí, ó fi dákú sílẹ̀ lẹ̀. Bàdá mi ò jẹ̀bi o, àwọn ni wọ́n ń jà sí pure water.
Ìgbọ́ wọlé ilẹ̀ ń jà sí pure water, ṣé bàbá ìyá wèrè? Tí ẹ bá fẹ́ kú, ẹ lọ kú sí ilé ìyá yín. Àbẹ́ sí òkú anybody tábàkì.
Padà ọmọ ẹ̀fọ́ ti yẹlẹ̀ ẹ kó sínú mọ́tò kẹ́ máa lọ. Ọlọ́run ló ní kẹ́ máa ẹ jẹ̀bi lẹ́yìn ẹ máa lọ sí.
Ẹ jẹ́ kí n gbé lọ sọ́ọ̀sì.
Ẹ wọlé sí mọ́tò.
Yes sir.
Ẹ wọlé sí ẹ̀
Ṣé o? Okay sir.
Wọlé sí mọ́tò.
Ẹ ṣé sir.
Ó yá wọlé sí mọ́tò.
Àwọn dandan tó wọ̀ yẹn bá tó gẹ̀wé tó ni. Tí bá gbé rí àwọn ajá lónìí nìyẹn.
Ọmọ mi láì jẹ ọ. Tirẹ̀ bàbá yìí.
Ẹgbẹ́ bá kéré tó mi lọ. Ẹja mi bá tó bí. Ọmọ burúkú bọ̀.
Ẹ wo bí iṣẹ́ rí. Ẹ bá fẹ́ kú ẹ bá yà yìí lọ. Ẹ gbọ́ sí ẹ bá dáná sí èmi ní ọrùn.
Ẹ kí ìyá ẹ lọ o.
Kò ní bí ní ẹgbàgbé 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 ẹgbàgbé.
Bàbá wálé.
Ẹ bá ṣe ẹ bá ṣe.
Ada, Ada, where you go dey go now? You don forget your slippers o. Come check. Ah, why you dey do this kind thing? Wetin I do you? Ah, you dey cry cry like say na you cutlass cut your head. Na cutlass I take cut your head.
Oh, Jesus, for this village, God go punish you. You go see Lotonu, wa baby. You go dey slippers in Shina for.
Instead of you to dey greet me say, ah, na work I do. Say Chukwudi, well done. You go dey cry for here. Which kind thing be that?
Chineke go kwa Lotonu, wa You go dey slippers in Shina for.
Go come take your slippers.
My slippers.
Yeah, take jare.
My slippers. Stupid boy. That's it be. Chineke go kwa Oye, very Lotonu. Just be foolish boy. Ala mi shaking obodo.
Abeg, abeg, no talk that kind thing. Na lie. When me ganu, nothing dey happen. For real. Hmm? Go sir. Yeah. Arrow go. Hey, I go.
I know say this kind thing wey you do give me, you don dey do am give other girls. For this village, my own go be the last. I tell you, if I don't show you, make you call me bastard.
I got no go. I don't. Very kind thing now. E no go happen. E don end for there.
Boy, just be.
Eh? Nothing go happen to me. I go use my arrow of God well. Hey, nothing go happen.
Oh,
Ọlọ́run máa dá ṣẹ̀ríà fún wọn torí àti mo jẹ lọ́dọ̀ ẹ̀ kì í ṣe kékeré.
Kí ló wá sọ pé o ṣe gan-an? Ṣé ọkùnrin mọ́ ẹni?
Ọrùn mi lárùn kìkìdí. Gbogbo ara mi báyìí. Mi ò kẹta ara mi. Wo ìwọ̀n bẹ̀rù tí mo kó díẹ̀ kó lọ́dún ẹ̀ lélẹ́yìn. Ó nà mí bí ẹni nà bàrà ni. Ọlọ́run ló yọ mí kò lóun ò pa mí. Mo sá fọ́fọ́ tì.
Ìyá
Ó ní kí n máa bọ̀ lọ́dún ẹ̀ ni.
Sorry. Kí ló wá sọ pé o ṣe gan-an?
Tí ẹ sọ.
Ṣé ó kọ́kùnrin mọ́ ẹ?
Kọkùnrin mọ́ mi kẹ̀. Kọkùnrin mọ́ mi. Tó bá tẹ̀ jẹ́ pé ṣe ló kọkùnrin mọ́ mi. Ṣebí màá mọ̀ pé yá nǹkan tí mo ṣe. Kò kọkùnrin mọ́ mi. Ó lè mi mo rán àwọn kan sí òun kó máa ná òun bí ẹni nà bàrà.
Ìyá kan ló jẹ mí o. Ọ̀rẹ́ mi kan ló fẹ́ máa lọ ṣó ara ẹ̀. Mo dẹ̀ fẹ́ fi yé pé ọmọ jọmọ lọ.
Kò take me ní anything kí n kó ẹ̀yin méjèèjì sọ́dọ̀ ẹ má bá mi gbé. Òtún kan tí mò ń rò ní wípé ọkọ mi ó lé lẹ́dàá díẹ̀.
Ta ta ta. Ah, Oníkọ̀, ego ni ó yín ara. A máa jẹ́. Lagos garage.
Na go you dey go, we no go go.
Abeg, abeg.
The past shadow of the past